Ṣé ẹ mọ̀ pé Sunday àkọ́kọ́ ló lè wò ó? Olùṣọ́ ti gbàdúrà látàárọ̀. Obìnrin láti fi fún àti ọgbọ́n ìjà níwájú Ọlọ́run. Bó ṣe máa ṣe léèrè, ọmọ Jésù nìkan ní kó tún léèrè o. Ṣé báyìí? Ìrìnàjò mi máa lọ. Ìrìnàjò mi máa lọ.
Ijó yẹn, ijó tó lágbára lè jó. Onígbò ìrìnàjò ẹgbà